Ẹ tẹ́wọ́ fún Fawaz. Yes, ẹ bá a bá bí ni bó o ní tíátà ṣe bẹ̀rẹ̀, nígbà wo ni Yomi bẹ̀rẹ̀ tíátà gan?
Yeah, 23 years ago. Nígbà tí ó ti ń di pé mo ti ṣetán ní school, secondary school. Mo ṣe ṣe JAMB báyìí tí mo rí pé ó dàbí pé kò fẹ́ gbà. And then ibẹ̀ ni mo sọ pé ìjàngbara yẹn ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin daddy mi àti mummy mi. Mummy mi ò kí ń lè sọ̀rọ̀ síta, wọn mi rí wọn kọ́ fèsì fún daddy mi rí. Mi ì gbọ́ kọ́ sọ pé níbo lẹ́yìn lọ́nbẹ̀ yẹn, ẹ̀ tiẹ̀ dágbére, mi ì gbọ́ rí. Ó wá rí pọ́rọ̀ wá ṣẹlẹ̀, mumsy mi lose ìbejì tó bí. So ìkan kú níjọ́ naming, ìkan kò rìn fún ọdún 4. So daddy wa ṣáà wá, àwọn ẹbí wa jókòó, àwọn náà jókòó bẹ́ẹ̀, wọ́n wá ń sọ̀rọ̀ sí mumsy mi. Bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn lọ, ẹ̀mọ̀ ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni, èmi ò fẹ́ dá sí. Ọ̀rọ̀ yẹn wá di pé mumsy mi kàn ń ké, wọn lè fèsì.
Hey, hey.
Wọ́n wá pé, "Ah, ẹni yìí ẹ̀ ń sọ̀rọ̀ ìlú, ẹni yìí ké, ṣe fẹ́ pa ẹni yìí sí àpàsáyé ni?" Gẹ́gẹ́ bíi pé ìyá yàn, èmi ò wá tún wá wò pé ìyá mo kọ̀ báyìí pé ẹni tó bá ń sọ̀rọ̀ sí báyìí, tó bá di pé ẹni yìí ò fèsì, wà á dákẹ́. Mo ṣe sọ fún daddy mi gbà ẹ ṣe ní sùúrù, ẹni tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń nú lọ́rọ̀ yìí, ẹ ti ń pa wọ́n sórí ìjókòó, ṣe fẹ́ pa wọ́n ni? Bá ṣe kọjú sí mi ni ẹ ó sọ̀rọ̀ sí mi, wọ́n yẹ fẹ́ sọ báyìí mi nínú ẹ lọ yunifásitì ṣe wá kan. Ah, mo ṣe báyìí, tó bá yẹ pé ìyẹn lẹ fẹ́ fi dúnkòkò mọ́ mi, ohun tẹ́mi jà fún yìí, èmi mọ ohun tí mò ń sọ o. Ẹ ṣe rí ẹyẹ bí àwọn ẹbí kan sọ pé ẹ wò bí Musibau, ohun tọmọ yìí sọ òótọ́ ni. Mo wá wò báyìí pé ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ activism.
Pé ìjà fẹ́ tó ẹni ibi tó ti bẹ̀rẹ̀.
So gbogbo yín mọ̀ pé ohun tó ń ṣe yìí ò da, gbogbo yín tẹ jágbàlagbà ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ ṣe wá ń dúró dè mí tí mo kéré kí n sọ̀rọ̀. Mo wá sọ̀rọ̀ sí wọ́n fẹ́ sọ́ di nǹkan mi. Mo wá rí i pé ọ̀pọ̀ èèyàn ló wà bẹ́ẹ̀ nínú society. Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ activism lápá abẹ́ yẹn. Then
Ọ̀yá, fíìmù Yomi Fábíyì wo tí Yomi wà nú ẹ̀, tàbí fíìmù tó bá wọn kó parí wo ló ti wò rí? Sọ fíìmù rẹ̀ mẹ́ta, fíìmù tó rí Yomi Fábíyì mẹ́ta. Ẹ sọ kásáré tẹwó fún ọ bó ṣe ń wò mí lórí Facebook yẹn, máa sọ fíìmù Yomi Fábíyì mẹ́ta ntí ní fẹ́ kẹ́ ẹ já wọn sí o. Ibi tí ajàfẹ́tọ̀ọ́ ẹni ṣe bẹ̀rẹ̀ nu.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Kí tíátà ò tiẹ̀ tó bẹ̀rẹ̀ rárá.
Tó bẹ̀rẹ̀. So ẹ̀hún náà ó tẹ̀léra wọn ni, torí àtàrí yẹn ni daddy mi fi wò pé ah, ó ti lẹ́nu láti lè kojú mi.
Adésọlá Ọláyọdé, ọ̀yá, ẹ send account details yín náà. Àwọn èèyàn wọn ti ń tẹ́wọ́ fún ẹ lọ́tún lọ́sì o. Yes.
So gbàtọ̀ ti ní ah, ó ti lẹ́nu àti kojú mi, mi nínú ẹlẹ́ yunifásitì, mi ò ṣe kiri kan tiẹ̀ bọ́dà.
Bó wàá ní tíátà ṣe bẹ̀rẹ̀?
Bí mo ṣe ń ṣe ẹ̀fẹ̀, máa ń ṣe MC, ṣe oríṣiríṣi ládùúgbò, làwọn èèyàn kan wá sọ fún mi pé wọ́n gbẹ́ni má fi ẹ̀bùn yìí má sọnù, wá wọn ní tíátà lọ. Bí mo ṣe rò pé ah, wọ́n ṣe ní èbúté mẹ́ta mo ti lè rí wọn nìyẹn. Àwọn méjì ni mo ti rò pé tí n bá rí, mo fẹ́ dàbí wọn.
Mo fẹ́ dàbí wọn láyé. Bí àwọn wo àtàwọn wo?
Bàbá Sùwé, Ògògó, Yínká Quadri. Mo like bó ṣe máa act, bó ṣe máa ṣe wẹ̀, bó mo pé tí n bá ti rógògó, máa rí Yínká Quadri. Yí pé ah, but ó dà pé Yínká Quadri yẹn, mọ̀ pé bọ́n máa ń ṣe fagbàmílà kúrá ẹ̀ pé ọmọ aburú pé, but Ẹ pé àṣé kádàrá láò, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú yẹn náà lọ sọ pé màá gba wájú wọn kọjá.
Olóògùn ni. N ò ní lè ṣètò olóògùn yìí. Kábíyèsí Ọlọ́run.
So mo ṣe lọ sọ́dọ̀ Bàbá Sùwé báyìí, mo ní díẹ̀ tún fẹ́ kan débẹ̀ yẹn kí n wo bíbẹ̀ yẹn náà ṣe rí. Bàbá Sùwé kọ́ gbà mí ni pé ó fẹ́ máa tẹ̀lé mi àbí ó fẹ́ máa kọ́ṣẹ́ tíátà, ó dà, kò sí wàhálà, lọ sọ fún wọn lé pé mo ti gbà ẹ́. Mo ní sọ fún wọn lé kẹ̀, ah.
Èmi tí a ti sásọ òbúra mi sí mi.
Tẹ bá lọ change mind yìí kọ́ ni, ah, ọba máa tẹ̀lé ẹ sísà máa tẹ̀lé tó bá wọ ẹ lé kọ́. Mo ní ẹ ìjọ wo la máa lọ? Á tó bí ọ̀sẹ̀ mélòó? Wọ́n ní ìta ọkọ̀ fẹ́ lọ bí ọjọ́ bíi 4. Mo ní ẹ ìjọ wọn wá mi fọjọ́ 4, tó bá yá wá padà rí mi. Wọ́n ní ah, mo ní ẹ màá ní mo sọnù kí n lè ríra mi yé. Bàbá ṣe ṣàdúrà fún mi nìyẹn pé iṣẹ́ tíátà yìí, wàá ṣe là, wàá ṣe lówó, wàá fi lókìkí. Ah, pé eléyìí wà determined o, pé kò sí wàhálà. Mo ṣe bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé Bàbá Sùwé nìyẹn. So lápá kan náà, gbàtẹ́ pé mo ti lọ sọ́dún fánà, àwọn yẹn náà ní má kúrò, má fi bí ilẹ̀ o. So mo ṣáà ṣe lọ́dọ̀ Bàbá Sùwé. Gbà tí mo ṣe tán lọ́dọ̀ Bàbá Sùwé, mo ṣe lọ darapọ̀ mọ́ ní ọdún fánì yẹn. So bọ́lọ̀ ṣe kọ ìrìn àjò mi nìyẹn. So látìgbà yẹn, non stop ni.
Olúwatóbi Ayọ̀mídé, send your candidates. Yes, fíìmù wo lẹ kọ́kọ́ kópa nú ẹ̀ lọ́dọ̀ Bàbá Sùwé?
Á, fíìmù Ọbẹ̀ Lọ́mọ.
Ọbẹ̀ Lọ́mọ.
Torí wọ́n ṣe àwọn fíìmù kan gbà tí mo dọ́dọ̀ wọn, mò ń wò wọ́n pé kí ló ń ṣe yìí, kò tiẹ̀ yé mi. Mo kọ̀ déédéé akọ̀dúró ń jẹ́ àwọn kọ̀ ìwọ ọ̀rẹ́ máa kọ́ mi pé wọ́n bá mi ṣeré pé abirùn wọ́n lọ jókòó síbẹ̀, kọ̀ bá wọ táì kí n jókòó bí tó ti mu pàrágà.
Kí ni màá ṣe sà? Jókòó síbẹ̀, tí bá ti wá kó bá ti ta sí ẹ̀ kó ta sí mi padà. Ẹ́ mo dẹ̀ rí kámẹ́rà wájú mi, mo rí gbogbo ọ̀gá aṣọ ẹ ṣe aṣọ, gbogbo ohun tí mo gbé sáré ẹ̀mí tẹ́ bọ́ bí tí mo wà, mo ṣàkọ pé mo ti kú èmi nínú fíìmù. Ah, everyday ni mo ń lọ, ìjọ wo ni fíìmù máa jáde, ìjọ wo ni fíìmù máa jáde, ìjọ wo ló máa jáde, mi ì lè sùn. Ah, title, gbogbo title, everything pa fíìmù yẹn mo há sórí.
Ọbẹ̀ lọ́mọ.
Ṣẹ́rí tí fíìmù yìí jáde, tí ó jáde, ah,